Ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà pàtàkì fún àwọn obìnrin.
Important prayer for women.
Mò ń gbàdúrà fún gbogbo àwọn obìnrin.
I'm praying for all women.
Lórúkọ Olúwa, ẹ ó jẹun ọmọ.
In the name of the Lord, you shall reap the fruit of your labor.
Mo fẹ́ ká jọ gbàdúrà látinú ìwé wòlíì Àìsáyà
I want us to pray together from the book of Prophet Isaiah, chapter 54,
orí 54, ẹsẹ̀ 13 rẹ̀.
verse 13.
Àìsáyà 54 verse 13.
Ìwé wòlíì Àìsáyà orí 54 ẹsẹ̀ 13 rẹ̀.
Èyí tí ó kà báyìí pé, A ó sì kọ́ gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá.
Which reads like this. And all thy children shall be taught of the Lord,
Àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀.
and great shall be the peace of thy children.
A ó sì kọ́ gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá.
And all thy children shall be taught of the Lord,
Àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀.
and great shall be the peace of thy children.
Yá ka ẹsẹ̀ 14 yẹn tẹ̀lé.
Let's read the verse 14 of it.
Ó ní nínú òdodo lẹ ó fi ìdí rẹ múlẹ̀.
It said, "In righteousness shall thou be established, and thou shalt be far from oppression.
Ìwọ ó jìnnà sí ìnira. Nítorí ìwọ kì yóò bẹ̀rù àti sí ìfòyà, nítorí kì yóò súnmọ́ ọ.
Thou shalt not fear, and from terror, for it shall not come near thee.
A ó sì kọ́ gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá.
And all your children shall be taught of the Lord,
Àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀.
and great shall be the peace of your children.
Ìpinnu Ọlọ́run fún ọ lórí àwọn ọmọ rẹ ni
The plan of God concerning your children is is for you to enjoy your children.
pé kó o gbádùn àwọn ọmọ yẹn. Ètò Ọlọ́run fún àwọn ọmọ yẹn ni pé
The plan of God for your children is that He, God, will teach them.
òun Olúwa yóò tọ́ wọn. Òun Olúwa yóò darí wọn.
He will direct them.
Ìpinnu Ọlọ́run fún àwọn ọmọ yẹn ni pé àlàáfíà wọn yóò sì pọ̀.
His plan is for their peace to be much.
Bíbélì sọ, ó ní ọmọ ní ìní Olúwa.
The Bible says the children are of the Lord,
Ọmọ inú sì ní èrè rẹ̀.
and great shall be the reward of the children.
Bí ọfà ti rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìgbà èwe rí.
As the arrow is in the hand of the warrior, so are the children.
Àwọn ọmọ rẹ ní èrè ọjọ́ alẹ́ rẹ.
Your children are the reward of your old age.
Àwọn ọmọ rẹ làwọn tí yóò múnú rẹ dùn lọ́jọ́ ọ̀la.
They are the ones who will make you happy in the future.
Nígbà tí ẹsẹ̀ rẹ ò lè mókun àti ṣiṣẹ́ mọ́.
When you won't be strong enough to work again.
Nígbà tí ọwọ́ rẹ ò lè mókun àti ṣiṣẹ́ mọ́.
When you won't be able to work again.
Àwọn ọmọ yìí ni a ti rán láti tọ́jú rẹ, láti ṣe ọjọ́ ọ̀la rẹ dáradára.
These children have been sent to take good care of you, to make your future bright.
Ọ̀rọ̀ Olúwa ni a máa kọ́ àwọn ọmọ yẹn láti ọ̀dọ̀ Olúwa wá.
The Bible says there shall be taught of the Lord,
Àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀.
and great shall be the peace of thy children.
Gbọ́, ta ló ń fọmọ dààmú rẹ?
Listen, who has been afflicting or troubling you with your children?
Ta ló ń fi ọmọ yọ ọ́ lẹ́nu?
Who is afflicting you with your children?
Ṣé wọ́n tiẹ̀ ti ń ṣi àwọn ọmọ yẹn darí ni?
Are they misleading those children already?
Ṣé wọn ò tiẹ̀ gbọ́rọ̀ mọ́?
Is it that they don't listen again?
Ìwàkiwà wà lọ́wọ́ wọn ni?
They now misbehave?
Àbí nǹkan kò tiẹ̀ ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn?
Or there is nothing wrong with them?
Wọ́n ń ṣe déédéé.
They are well doing.
Síbẹ̀ a ní láti gbàdúrà fún àwọn ọmọ yìí.
Yet we need to pray for them.
A ní láti gbàdúrà fún òní, ọ̀la àti ọjọ́ alẹ́ wọn.
We need to pray for their now and their future.
Ìyẹn la ó ṣe pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
That's the reason why we're going to call the name of Jesus three times.
Pé Ẹ̀mí Mímọ́ tẹ̀lé.
Holy Spirit will follow.
Ọlọ́run ò ṣe é nítorí pé a ó kọ́ àwọn ọmọ mi láti ọ̀dọ̀ rẹ wá.
God, I thank you. For my children shall be taught from you,
Àlàáfíà àwọn ọmọ mi yóò sì pọ̀ jọjọ.
and great shall be the peace of my children.
Ó yá, gbàdúrà ọpẹ́.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit of God.
Olúwa ó ṣeun lórí àwọn èso mi nítorí pé a ó kọ́ wọn láti ọ̀dọ̀ rẹ wá.
Lord, I thank you over the fruits They shall be taught of you,
Àwọn àlàáfíà àwọn ọmọ mi yóò sì pọ̀ jọjọ.
and great shall be the peace of my children.
Olúwa ó ṣeun fún ọwọ́ rẹ tó ń tọ́ àwọn ọmọ mi.
Lord, I thank you for your hand which is training them.
Olúwa ó ṣeun fún àlàáfíà rẹ lórí wọn.
Lord, I thank you for your peace over them.
Olúwa gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa gba ẹ̀yìn mi.
Accept my praises.
Olúwa gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa gba ẹ̀yìn mi.
Accept my praises.
Olúwa gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa gba ẹ̀yìn mi.
Accept my praises.
Olúwa gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa gba ẹ̀yìn mi.
Accept my praises.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear prayers. In Jesus' name we pray.
Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Pé Ẹ̀mí Mímọ́ tẹ̀lé.
Holy Spirit will follow.
Gbogbo ètò rere tí Olúwa ní fún àwọn ọmọ mi,
Every good plan of the Lord for my children, Lord, let it come to pass.
Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ. Ètò rẹ fún àwọn ọmọ mi, má jẹ́ ayé ó bà ètò rere yìí jẹ́.
Your plan for my children, don't let the enemy destroy this good plan.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit.
Ètò rere tí Olúwa ní fún àwọn ọmọ mi.
Good plan that the Lord has for my children.
Olúwa, jẹ́ kétò yẹn wá sí ìmúṣẹ.
Lord, let the plan come to pass.
Má jẹ́ ayé ó ba ètò rere yìí jẹ́.
Don't let the enemy destroy it.
Má jẹ́ ayé ó ba ètò rere yìí jẹ́.
Don't let the enemy destroy it.
Ètò rere tó ní fún gbogbo àwọn ọmọ mi.
The good plan you have for all my children, Lord, let it come to pass.
Olúwa, jẹ́ ó wá sí ìmúṣẹ. Má jẹ́ kí ọ̀tá ba ìpinnu rere yìí jẹ́.
Don't let the enemy spoil this good plan.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Yeah, prayers. In Jesus' name we pray.
Ní orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Gbogbo ogun tí mo là kọjá
Every warfare I experienced in life,
nínú ayé, Olúwa, má jẹ́ kí àwọn ọmọ mi ó là kọjá.
don't let my children experience such.
Ó yá, ó yá, ó yá, sọ́ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí mímọ́ Olúwa, gbogbo ogun tí mo là kọjá láyé, má jẹ́ kí àwọn ọmọ mi ó là kọjá.
Holy Spirit of God. Lord, every warfare I experienced in life, don't let my children experience such.
Má jẹ́ kí àwọn ọmọ mi ó là kọjá.
Don't let my children experience such.
Má jẹ́ kí àwọn ọmọ mi ó là kọjá.
Don't let my children experience such.
Má jẹ́ kí àwọn ọmọ mi ó là kọjá.
Don't let my children experience any warfare I experienced in my husband's house.
Ogunkógun tí mo là kọjá nílé ọkọ, Ah, Ọlọ́run, má jẹ́ kí àwọn ọmọ mi ó là kọjá o.
Oh Lord, don't let my children experience such.
Gbàdúrà, gbàdúrà, gbàdúrà fún wọn.
Pray, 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 pray for your children.
Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Yeah, prayers. In Jesus' name we pray.
Ẹ̀yin ègún tẹ́ ẹ dá mi dúró,
You curses that delayed me, you must not delay my children.
ẹ ò gbọ́dọ̀ dá àwọn ọmọ mi dúró. Ó yá, ó yá, gbàdúrà fáwọn ọmọ yẹn.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus. Holy Spirit of God.
Ẹ̀mí mímọ́ o. Ẹ̀yin ègún ilé wa tẹ́ ẹ dá mi dúró, ẹ ò gbọ́dọ̀ dá àwọn ọmọ mi dúró.
Curses of my household that delayed me. You must not stop my children.
Ẹ gbọ́dọ̀ dá àwọn ọmọ mi dúró.
You must not stop my children.
Ẹ gbọ́dọ̀ dá àwọn ọmọ mi dúró.
You must not stop my children.
Ègún ilé wa, ègún ìran wa tó dá mi dúró, tí ò jẹ́ kógo mi ó ti pọ̀ jù báyìí lọ.
Curse of my family, curse of my generation that stopped me, that stopped my glory from being manifest.
Ẹ gbọ́dọ̀ dá àwọn ọmọ mi dúró.
You must not stop my children.
Ẹ gbọ́dọ̀ dá àwọn ọmọ mi dúró.
You must not stop my children.
Gbọ́ àdúrà.
Yeah, prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ gbàdúrà.
Pray.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Àyànmọ́ àwọn ọmọ mi.
My children's destiny.
Olúwa, má jẹ́ ayé ó padà sáìdá.
Oh Lord, don't let the enemy transform it.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí mímọ́ o.
Holy Spirit of God.
Àyànmọ́ àwọn ọmọ mi.
My children's destiny.
Olúwa, má jẹ́ ayé ó padà sáìdá.
Lord, don't let the enemy transform it to bad.
Má jẹ́ ayé ó padà sáìdá.
Don't let the enemy transform it.
Gbogbo àwọn ọmọ tó tinú mi jáde, àyànmọ́ wọn, má jẹ́ ayé ó padà sáìdá.
Every children that came from my loins, their destiny. Don't let the enemy transform it.
Má jẹ́ ayé ó padà sáìdá.
Don't let the enemy transform it.
Má jẹ́ ayé ó padà sáìdá.
Don't let them transform it to bad.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Yeah, prayers. In Jesus' name we pray.
Ibi rere tí àwọn ọmọ mi ń lépa láyé,
That good position my children are pursuing in life, Lord, let them get there with ease.
Olúwa, jẹ́ wọ́n fi rọrùn débẹ̀. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí mímọ́ o.
Holy Spirit of God.
Ibi rere tí àwọn ọmọ mi ń lépa láyé, Olúwa, jẹ́ wọ́n débẹ̀ pẹ̀lú ìrọ̀rùn.
That good place that my children are pursuing in life. Oh Lord, let them get there with ease.
Jẹ́ wọ́n débẹ̀ pẹ̀lú ìrọ̀rùn.
Let them get there with ease.
Jẹ́ wọ́n débẹ̀ pẹ̀lú ìrọ̀rùn.
Let them get there with ease.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Yeah, prayers. In Jesus' name we pray.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Pé ẹ̀mí mímọ́ tẹ̀lé.
Holy Spirit will follow.
Ọfà dánilóró.
Arrow of torment.
Olúwa, má jẹ́ ó bá àwọn ọmọ mi.
Don't let it locate my children.
Óyá, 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 gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
Ẹ̀mí mímọ́ o.
Holy Spirit of God.
Ọfà dánilóró.
Arrow of torment.
Olúwa, má jẹ́ ó bá àwọn ọmọ mi.
Don't let it locate my children.
Ọfà dánilóró.
Arrow of torment.
Má jẹ́ ó bá àwọn ọmọ mi.
Don't let it locate my children.
Ọfà dánilóró.
Arrow of torment.
Má jẹ́ ó bá àwọn ọmọ mi.
Don't let it locate my children.
Má jẹ́ yóò fa àwọn ọmọ yìí dá mi lóró.
Don't let them torment me, my children.
Má jẹ́ yóò fi wọ́n dá mi lóró.
Don't let them torment me, my children.
Ọfà dánilóró, má jẹ́ ó bá wọn.
Arrow of torment, don't let it locate them.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Sọ pé àkọ́bí mi àtàwọn tó tẹ̀lé o, bàbá má jẹ́ gbàwé ọ̀fọ̀ ẹnì kankan. Àkọ́bí mi àtàwọn tó tẹ̀lé o, bàbá má jẹ́ gbàwé ọ̀fọ̀ ẹnì kankan. Mo ní àkọ́bí mi àtàwọn tó tẹ̀lé o, bàbá má jẹ́ gbàwé ọ̀fọ̀ ẹnì kankan.
Bàbá.
Sọ̀rọ̀. Àkọ́bí mi Àtàwọn tó tẹ̀lé o, bàbá má jẹ́ ń gbàwé ọ̀fọ̀ ẹnì Orúkọ Jésù nígbà mẹ́ta.
Kọ̀ọ̀kan. Call on Jesus three times.
Bí Ẹ̀mí Mímọ́ tẹ̀lé.
Holy Spirit will follow.
Olúwa, títí wọn fi fidà lélẹ̀.
Lord, till I die.
Má jẹ́ mo rórí ọmọ.
Don't let me know the grave of my children.
Má jẹ́ ń fi ọwọ́ mi gbé ọmọ mi sí.
Don't let me bury my children with my hands.
Ó yẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit.
Olúwa, títí wọn fi fidà lélẹ̀.
Lord, Till I die.
Olúwa, má jẹ́ mo rórí ọmọ.
Don't let me know the grave of my children.
Ọlọ́run, má jẹ́ mo rórí ọmọ mi.
Don't let me know the grave of my children.
Títí wọn fi fidà lélẹ̀.
Till I die.
Má jẹ́ ń fi ọwọ́ mi gbé ọmọ mi sí.
Don't let me bury my children with my hands.
Má jẹ́ ń fi ọwọ́ mi gbé ọmọ mi sí.
Don't let me bury my children with my hands.
Má jẹ́ ń fọwọ́ mi gbé ọmọ mi sí.
Don't let me bury my children.
Má jẹ́ ń fọwọ́ mi gbé wọn sí.
Don't let me bury them with my hands.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Kristi Olúwa wa.
In the name of Jesus, we pray.
O ní láti gbàdúrà tí mo fẹ́ pè é dáadáa.
You have to pray this prayer seriously.
Abiyamọ ni ọ́.
You are a good mother.
O ti ṣiṣẹ́ ọmọ.
You have labored over your children.
Ó yẹ kó o jẹun ọmọ.
You should enjoy the fruit of your labor.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Olúwa, gbogbo àwọn ọmọ tó ti inú mi jáde.
Lord, every children that came out from my womb, don't let the enemy turn them to my enemy suddenly.
Má jà yóò sọ wọ́n di ọ̀tá mi lójijì. Ó yẹ gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ ńlá Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit of God.
Gbogbo ọmọ tó ti inú mi jáde.
Every children that came out from my womb, don't let the enemy turn them against me suddenly.
Olúwa, má jà yóò sọ wọ́n di ọ̀tá mi lójijì. Gbogbo àwọn ọmọ tó ti inú mi jáde.
Every children that came out from my loins,
Má jà yóò sọ wọ́n di ọ̀tá mi lójijì.
don't let the enemy turn them against me suddenly.
Má jà yóò sọ wọ́n di ọ̀tá mi.
Don't let them turn them against me.
Olúwa, má jẹ́ wọ́n di ọ̀tá mi.
They shall not be my enemy.
Má jẹ́ wọ́n di ọ̀tá mi.
They shall not become my enemy.
Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa.
Yeah, prayers. In Jesus' name we pray.
Tún sọ fún Olúwa pé Jésù nígbà mẹ́ta.
Tell God again. Call on Jesus three times.
Wà ní Ọlọ́run àánú o.
Say, God of mercy.
Olúwa jàre.
Oh Lord, please.
Má jẹ́ kí àwọn ọmọ mi di ọ̀dájú ènìyàn sí mi.
Don't let my children become heartless against me.
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit of God.
Olúwa jàre.
Oh Lord.
Olúwa jọ̀ọ́.
Please.
Mo bẹ̀ ọ́ nínú àánú rẹ.
I beg you your mercy.
Má jẹ́ kí àwọn ọmọ yìí ó di ọ̀dájú ènìyàn sí mi.
Don't let my children become heartless towards me.
Má jẹ́ káwọn ọmọ yìí ó dájú mi.
Don't let my children be heartless towards me.
Má jẹ́ káwọn ọmọ yìí ó dájú mi.
Don't let them be heartless towards me.
Gbọ́ Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ìwọ náà yá sáré gbàdúrà fúnra rẹ o.
Quickly pray for yourself.
Orúkọ Jésù nígbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Ẹ̀dá ènìyàn wo ló sọ pé òun ó gba èrè ọjọ́ alẹ́ lọ́wọ́ mi?
Who is that person that has vowed to take my profit of old age?
Ìbínú Olúwa kọlù.
Anger of God strikes such person.
Gbọ́, obìnrin yìí.
Listen, woman.
Àwọn ọmọ rẹ ní èrè ọjọ́ alẹ́ rẹ.
Your children are your old age profit.
Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call on the name of Jesus three times.
Olúwa.
Lord.
Olúwa.
Lord.
Ta ló fẹ́ gba èrè ọjọ́ alẹ́ lọ́wọ́ mi?
Who wants to take my old age profit from me?
Ẹ̀mí Mímọ́ fìbínú kọlù.
Holy Spirit, strike them with your anger.
Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit of God.
Ta ló fẹ́ gba èrè ọjọ́ alẹ́ lọ́wọ́ mi?
Who wants to take the old age profit of mine?
Olúwa fìbínú kọlù.
Strike the person with your anger.
Olúwa fìbínú kọlù.
Strike the person with your anger.
Olúwa fìbínú kọlù.
Strike the person by your anger.
Ẹnikẹ́ni
Whosoever
tó fẹ́ gba èrè ọjọ́ alẹ́ lọ́wọ́ mi.
that wants to take my old age profit.
Olúwa fìbínú kọlù.
Strike them with your anger.
Fi ìbínú kọlù.
Strike them with your anger.
Fi ìbínú kọlù. Fi ìbínú kọlù.
Strike the person with anger. Strike the person with anger.
Gbọ́ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Olúwa, jẹ́ kí èmi náà jẹun ọmọ láyè.
Lord, let me eat the fruit of my labor in life.
Má jẹ́ ń jẹ ọmọ ní bòjì.
Don't let me eat the fruit of labor in the grave.
Óyá óyá, sọ di àdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit of God.
Olúwa, jẹ́ kí èmi náà jẹ oúnjẹ ọmọ.
Lord, let me enjoy the fruit of my labor.
Jẹ́ ń jẹ oúnjẹ ọmọ mi.
Let me eat the fruit of my labor.
Má jẹ́ ń jẹ ní bòjì.
Don't let me eat it in the grave.
Má jẹ́ ń jẹ lórí wheelchair.
Don't let me eat it on the wheelchair.
Óyá óyá, gbàdúrà yẹn.
Pray, pray, pray for yourself.
Gbàdúrà yẹn.
Pray.
Gbàdúrà yẹn.
Pray.
Olúwa, jẹ́ ń jẹ oúnjẹ ọmọ.
Lord, let me eat the fruit of my labor.
Má jẹ́ ń jẹ ń bòjì.
Don't let me eat it in the grave.
Má jẹ́ ń jẹ lórí wheelchair.
Don't let me eat it on the wheelchair.
Gbọ́ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Wàá pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call on the name of Jesus three times.
Pé ẹ̀mí Mímọ́ tẹ̀lé.
Holy Spirit will follow.
Ọ̀dájú abiyamọ wo ló sọ pé òun ò fọmọ pa mí lẹ́kún lọ́dún yìí?
Who is that wicked parent that has vowed to torment me with my children?
Idà Olúwa ó yá kọlù.
Let the sword of God smite such parents and kill the person.
Kó o sì parun. Ó yá gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ̀mí Mímọ́ o.
Holy Spirit.
Ọ̀dájú abiyamọ wo ló sọ pé òun ò fọmọ dá mi lóró?
Wicked parents that has vowed to torment me with my children.
Ló sọ pé òun ò fọmọ pa mí lẹ́kún lọ́dún yìí?
That wants to cause me tears with my children.
Idà Olúwa bà á kí o sì parun.
Sword of the Lord smite the person and kill the person.
Idà Olúwa bà á kí o sì parun.
Sword of the Lord strike them and kill them.
Idà Olúwa bà á kí o sì parun.
Sword of the Lord strike and kill the person.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Orúkọ Jésù nígbà mẹ́ta.
Call the name of Jesus three times.
Olúwa, ṣílẹ̀kùn ọjọ́ ayọ̀ fáwọn ọmọ mi nípa ti education wọn, ti ẹ̀kọ́ wọn.
Lord, open the door of joy for my children concerning their education.
Ti iṣẹ́ ni tàbí ti ìgbéyàwó ni tàbí ohun ayọ̀ kan tàbí òmíràn.
Concerning the work of their hands or marriage or a thing of joy or the other.
Olúwa, ṣílẹ̀kùn ọjọ́ ayọ̀ fáwọn ọmọ tèmi náà.
Lord, open the door of joy for my children.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ o.
In the name of Jesus. In the name of Jesus. Holy Spirit.
Olúwa, ṣílẹ̀kùn ọjọ́ ayọ̀ fáwọn ọmọ mi.
Lord, open the door of joy for my children.
Ṣílẹ̀kùn ọjọ́ ayọ̀ fáwọn ọmọ mi.
Open the door of joy for my children.
Ṣílẹ̀kùn ọjọ́ ayọ̀ fáwọn ọmọ mi.
Open the door of a day of joy for my children.
Ṣílẹ̀kùn ọjọ́ ayọ̀ fáwọn ọmọ mi.
Open the door of a day of joy for my children.
Olúwa, ṣí.
Lord, open.
Olúwa, ṣí.
Open it.
Olúwa, ṣí.
Open it, Lord.
Olúwa, ṣí.
Open it, Lord.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ọ̀rọ̀ yẹn wípé àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀.
The word says, the grace shall be the peace of your children.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Olúwa, gbogbo májẹ̀mú àìsàn oṣooṣù, májẹ̀mú àìsàn ọdọọdún lórí àwọn ọmọ mi, Olúwa, fọ́ dànù.
Lord, every covenant of sickness, monthly sickness, covenant of sickness, weekly, yearly, over my children. Lord, break it.
Jẹ́ kí àlàáfíà àwọn ọmọ mi ó pọ̀.
Let my children's peace be much.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ o.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Holy Spirit of God.
Olúwa, gbogbo májẹ̀mú àìsàn oṣooṣù, májẹ̀mú àìsàn ọdọọdún lórí àwọn ọmọ mi, Jésù Olùgbàlà, ó yá, bàjẹ́ o.
Lord, every covenant of sickness, monthly, covenant of sickness, yearly, over my children. Jesus the Savior, Destroy it.
Bà májẹ̀mú yìí jẹ́ o.
Destroy such.
Jẹ́ kí àlàáfíà àwọn ọmọ mi ó pọ̀.
Let grace be the peace of my children.
Jẹ́ kí àlàáfíà àwọn ọmọ mi ó pọ̀.
Let my children's peace be peace.
Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Wá pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Now call the name of Jesus three times.
Sọ fún Ọlọ́run, ìwọ tí àwọn ọmọ rẹ ò tí ì lọ́kọ tàbí láya,
Tell God, for you that your children are still single,
Olúwa, yàn fún àwọn ọmọ mi.
Lord, choose for my children.
Má jẹ́ kí àwọn ọmọ mi ó fẹ́ ọ̀tá wọn ní aya.
Don't let my children marry their enemy.
Má jẹ́ kí àwọn ọmọ mi ó fẹ́ ọ̀tá wọn ní ọkọ.
Don't let them marry their enemy as their husband.
Àwọn tó ti gbéyàwó, Olúwa, rìn nínú ìgbéyàwó wọn gẹ́gẹ́ bí Ọlọ́run àlàáfíà.
The ones that are married, Lord, move in their marriage as a God of peace.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ o, mo fi àwọn ọmọ mi lé ọ lọ́wọ́.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Holy Spirit of God. I commit my children into your hands.
Olúwa, bá mi yàn fún wọn.
Oh Lord, choose for them.
Ọlọ́run, yàn fún wọn.
Choose for them.
Má jẹ́ wọ́n fẹ́ ọ̀tá wọn láya o.
Don't let them marry their enemy as a wife.
Má jẹ́ wọ́n fẹ́ ọ̀tá wọn lọ́kọ o.
Don't let them marry their enemy as a husband.
Olúwa, bá mi yàn fáwọn ọmọ mi.
Lord, choose for them.
Ọlọ́run, yàn fún wọn o.
Choose for them.
Olùgbàlà, yàn fún wọn o.
Choose for them, Savior.
Ọlọ́run, yàn fún wọn.
Choose for them.
Ẹ̀mí Mímọ́, yàn fún wọn.
Choose for them.
Àwọn tó ti láya, tó ti lọ́kọ, Olúwa, rìn nínú ìgbéyàwó wọn gẹ́gẹ́ bí Ọlọ́run àlàáfíà.
Those who are married, Lord, move in their marriage as a God of peace.
Ògo ní forúkọ Olúwa.
Glory be to the name of the Lord.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ̀yin obìnrin, ẹ tẹ́wọ́ kẹ́ máa ṣe àmín bí mo ti ń gbàdúrà fún yín.
Women, stretch forth your hands and pray as I say.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
A kọ nínú Isaiah 54 verse 13.
It is written in the book of Isaiah 54 verse 13.
Ó ní a ó sì kọ́ àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ Olúwa wá.
My children shall be taught of the Lord,
Ó ní àlàáfíà wọn yóò sì pọ̀.
and great shall be the peace of your children.
Mo ń gbàdúrà fún àwọn ọmọ rẹ.
I pray for your children.
Ọwọ́ Ọlọ́run yóò máa tọ́ wọn nínú ìrìn àjò wọn.
The hand of the Lord shall teach them In their journey.
Ọwọ́ Ọlọ́run yóò máa darí wọn.
The hand of the Lord shall direct them.
Àwọn ọmọ rẹ o, wọn ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
Your children shall not fall into the hands of the enemies.
Àwọn ọmọ rẹ, wọn ò ní bọ́ sọ́wọ́ ogun.
Your children shall not fall into warfare.
Ogun tó là kọjá, àwọn ọmọ yìí ò ní là kọjá.
The warfare you experience, they won't experience such.
Ogun tó dá ọ dúró kò ní dá àwọn ọmọ yìí dúró.
The warfare that delayed you will not delay them.
Ibi gíga tó yẹ kó o dé láyé tó o dé, àwọn ọmọ yẹn máa débẹ̀.
That greater height you're supposed to get to in life, that you are yet to get there, your children will get there.
Ibi gíga tó yẹ káwọn ọmọ yẹn náà dé láyé, owó ò ní já wọn kulẹ̀.
That place you're supposed to get in life, money will not fail them.
Lórúkọ Olúwa, owó ò ní já wọn kulẹ̀.
Money will not fail them.
Nípa ti ẹ̀kọ́ wọn, wọ́n máa ṣe àṣeyọrí.
Concerning their academics, they shall be successful.
Ẹ̀mí ọgbọ́n, ìmọ̀ àti òye, Ọlọ́run kó yọ̀ǹda fún wọn.
Knowledge, wisdom and understanding. Let God release to them.
Olúwa kó yọ̀ǹda fún wọn.
Let the God release to them.
Ní àkókò tí wọ́n bá fẹ́ yàn, Olúwa kó yàn fún wọn.
In the time that they want to choose for them, Lord.
Wọn ò ní fẹ́ ọ̀tá wọn.
They won't marry their enemy.
Wọn ò ní fẹ́ ọ̀tá wọn lọ́kọ.
They won't marry their enemy as a husband.
Wọn ò ní fẹ́ ọ̀tá wọn láya.
They won't marry their enemy as a wife.
Gbọ́, ọ̀dájú abiyamọ tó bá lóun yóò fi ọmọ dá ọ lóró lọ́dún yìí, idà Olúwa kó bà á, kó sì pa á run.
Yeah. Wicked parent that want to torment you with your children. Let the sword of the Lord smite such person and kill the person.
Ìwọ ló ṣiṣẹ́ ọmọ, ìwọ ló máa dúró jẹ́.
You have labored over your children. You will wait to enjoy them.
Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ ṣe.
No one will take your place over them.
Àwọn ọmọ rẹ ní èrè ọjọ́ alẹ́.
Your children are old age profits.
Lórúkọ Olúwa, ẹni ẹlẹ́ni ò ní gba èrè rẹ.
In the name of the Lord, no one will take your profit.
Lọ́jọ́ ayọ̀ àwọn ọmọ rẹ, a ò ní wá ọtí.
On the day of your children's celebration, you shall not be missing.
O ò ní gbé àwọn ọmọ yẹn gbìn.
You will not bury them.
Ó jẹun ọmọ.
You will enjoy the fruit of your labor.
Nínú àlàáfíà, ó jẹun ọmọ.
In good health, you will enjoy them.
Yóò dára fún ọ o.
It shall be well with you, and it shall be well with your children.
Yóò sì dára fún àwọn ọmọ rẹ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run, Olùṣọ́ Àgùntàn Túndé Bámigbóyè.
And Pastor Tunde Bamigboye,
Fi àdúrà ìránṣẹ́ sí àwọn obìnrin bíi 20 kí àwọn náà lè gbàdúrà yìí fún àwọn ọmọ wọn.
send this prayer to 20 women. Let them pray for their children as well.
Fún ìrànlọ́wọ́ àdúrà, o lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For prayer assistance, you can call this number 080 238 126 85.
Fún àwọn àdúrà wa mìíràn, o lè lọ sórí YouTube, kó wá Pásítọ̀ Túndé Bámigbóyè, Mountain Prayer.
For other prayers, you can go to the YouTube and search for Pastor Tunde Bamigboye, Mountain Prayer.
Ire o.